Guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Thank you for always coming back to this channel. Don't forget to follow my other channel, History with Arewa, for any advert, support, donation, or for any discussion whatsoever. My contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Don't forget to reach out to me. Tẹ́ bá ní ìpolówó tẹ́ fẹ́ ṣe, bóyá ó ní ọjà tó fẹ́ tà ní o, maybe it is a lost and found you want to put an information out there, bóyá ó ní nǹkan kan tó ń tà ní or a service you are rendering, reach out to me for advert, very affordable. Or you have one amebo àbí òfófó that you don't want to be the only one to hear it, you want to put it out there, or you want to create an awareness for it. Gbogbo ẹ̀ náà là ń ṣe papọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ní ṣòwò ṣọ́ọ̀tì, ẹ pè mí o. Thank you so much, guys, for joining me once again today. Thank you for your love. I really appreciate every single one of you. Honestly, I'm really, really indebted to you all. Let's move on. Ẹ jọ̀ọ́, ẹ bá máa gbé ṣàkẹ́, bá máa wá nǹkan fìdílé kéré o. Ẹ jẹ́ n kọ́kọ́ mu omi náà kẹ́ step down yín náà gbómi sẹ́gbẹ̀ẹ́. Now a ti mu omi, a ti step down. Now, I posted a video about the lament of a Pasuma ex-girlfriend, Lara Olukotun, àbí kí lórúkọ woman yẹn. I posted it on our Facebook, and a lot of you people called me, "Ah, Arẹwà yẹn, gist yẹn kò yé wa, kí ló, báwo lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀?" I've done the video about that one, to explain the genesis about how the whole matter came to Pasuma ex-girlfriend with the new marriage of Wasiu Ayinde with the new Emmanuel Aropo that they married, abi the whole titi, what really, really started the whole origin of this whole matter. I'm going to do the analysis and put it on our Facebook. So head down there to watch it. Yeah, head down there to watch it. I don't want to compare it in this video on the YouTube. Show you yín bẹ́yẹn. Congratulations to the wife of the late TB Joshua, that the court has awarded her to be the head of the synagogue church worldwide. Now, it has been causing a lot of rancor on social media with different comments from different people. I think she sent some of her oppositions out from the church, and the video came out, different comment, opinions that how can a woman be the head of a church? How can she do this? How can she send them out? To me, I don't think that she needs to even, I mean, send any of those people that oppose her being the head of the church out. Also, why can't she be the head of the church? Ṣebí it is a ṣebí business ọkọ ẹni. I mean, is it not her husband's business? Who should be the head of the church in the very first place? Head of the business center and not she. I mean, ṣebí she's the wife of the late man. So I don't, and then saying that she's a woman, she can't be the head of a church. Like, really? So you've not seen women that own churches these days in this 21st century? Like, is that new? And then ṣebí they have different different pastors. I mean, she's not a pastor, but yeah, probably she will become a pastor. Gẹ́gẹ́ bí ẹ rántí àwọn mummy G.O kan láyé ìgbà yẹn, àwọn girlfriend pastor kan tí wọ́n sọra wọn náà di mummy G.O, tí wọ́n sọra wọn di pastor ọ̀sán gangan. Maybe she will be, I won't be like that, but I don't think she's a pastor. And then she will probably still need the services. She will find a male that put her through in running the whole business center. Anyway, me, I see nothing wrong in her being the head of it. I'm not just cool with her sending some people out, maybe the people that opposed her in the first place. I don't think she needs to do that. I mean, ṣó fẹ́ sùn sí gbogbo yàrá tó wà bẹ́ẹ̀ ni? Besides, you give them quick notice and then people are making videos when they were packing their stuffs out. I don't think you even need to chase them out. Bóyá wọ́n máa ronú pìwàdà. Is that not what Christianity is supposed to be teaching? Anyway, ìyẹn ò tiẹ̀ kàn mí ná. Let's move on. Mr. Dudu Heritage, the husband to actress Bimbo Oshin, slumped and died on the Sunday, 12th of September in Lagos. May his departed soul rest in perfect peace. And he was just seen in a video with Wasiu Ayinde and the SSP And which other, like I think it wasn't not 2 days ago or yesterday or day before yesterday when Shina Peters was even teasing Wasiu Ayinde that ah, wọn àwọn ni mo wá kí ni wọ́n ní ẹ ti fẹ́ yàwó tuntun, tí yẹn ní àìrọ́ ni o, wọn ò gbádùn ni, òun ò fẹ́ yàwó tuntun o. Mr. Dudu Heritage was also in that video just day before yesterday. Honestly, may his soul rest in perfect peace. Dudu Heritage, the husband of Bimbo, actress Bimbo Oshin, may his soul rest in perfect peace. I saw something that Oluwo of Iwo is the one behind the continued detention of Lady K. I mean, I don't want to believe that. I just saw the headline somewhere, and I'm in one of the agitators' place, and I'm like, can that be true? Like, really, Oluwo ke? Mi mo rí ni mi ò gbà, mi ò tí fẹ́ gbàgbọ́ pé ó possible, but like mi ò tí fẹ́ gbà pé it could be so. Meanwhile, some people called me and like, "Arewa, you did not even give your opinion concerning the leaked phone call conversation of Sunday Igboho and one man that his name is called Otunba Adekunle Aremo. That the man recorded, the man put out, many of these agitators has been dragging the man, cursing the man, trolling him and the rest of it. And to me, I think I want to look at it from another perspective a little bit, in the sense that yes, the man claimed that he recorded that conversation in order for him to put it in a WhatsApp group of Offa indigene. Since Oloye Sunday Igboho said his wife is an indigene of Offa, so he recorded it to put it in that Offa indigene group. That is that they I think the group is supposed to be over. I mean, indigenes of Offa that live in Benin Republic. I think they have a WhatsApp group. That is where he posted it. That maybe from there is when the video got out. Actually, that is a white lie. The reason why I say it's a white lie is I think he lied in that aspect. I mean, he was probably with the gbasgbos that is receiving. Kò mọ ibi tó fẹ́ ti irọ́ yẹn sí, òun ló ṣe parọ́ bẹ́ẹ̀ pé bye bye. Ìdí tí mo sọ pé irọ́ ni wípé the conversation started from the very beginning. Number one, he did not know, kò mọ̀ tẹ́lẹ̀ wípé bóyá ìyàwó olóyè jẹ́ ọmọ Ọ̀fà débi wípé a ti fẹ́ record call yẹn from day one rárá. And again, I want to give him a little benefit of the doubt wípé he might not have a bad ulterior motive in recording the conversation. To me, I think he recorded that conversation for probably for him to send to that lawyer. He was trying to mediate between Sunday Igboho and the lawyer, that they were having a misunderstanding. When beginning of the conversations, he was telling Sunday Igboho pé, ah, mo ti bá ṣe nẹnu yá àbí kí ló ti porúkọ lọ́ọ̀yà yẹn, pé ah, òun ti bá sọ̀rọ̀, ó dẹ̀ ṣàlàyé fóun pé báyìí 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 báyìí. Again, the way Sunday was speaking to that man, wọn ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bá Sunday sọ̀rọ̀ for the first. That wasn't the first conversation between Sunday Igboho and that man, because ká ní pé kò mọ ẹni yẹn rí ni, bó ṣe gbé kọ́ yẹn á béèrè pé, "Hello, ta ló ń sọ̀rọ̀? Who is this?" But no, the conversation didn't start like that. So definitely that is not the first time that man is probably speaking to Sunday Igboho. Òun mo ṣe fẹ́ fún ní benefit of the doubt. Now, the beginning of that conversation, ó ní mo ti bá lọ́ọ̀yà yẹn sọ̀rọ̀, ó sọ pé báyìí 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 báyìí, mo dẹ̀ ṣàlàyé fún pé báyìí báyìí. So ó fẹ́ mediate between ìjà tó wà láàrin Sunday àti lọ́ọ̀yà yẹn. Bóyá ó wá record conversation yẹn láti play ẹ̀ fún lọ́ọ̀yà yẹn, or kó send ẹ̀ sí lọ́ọ̀yà yẹn pé, ah, Sunday bínú gan-an, báyìí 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 ló sọ o. Now, mistake tí man yẹn wá ṣe ni wípé bóyá wọn ò use more technology. Ó yẹ kí ó ṣe three way call ni. Sunday was even telling him at a stage pé tó bá wà lórí phone kó máa gbọ́. So it's almost as if pé ó yẹ kó ṣe three way call. Bóyá kò mọ three way call ṣe or kò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, òun ló ṣe record yẹn so that he will play it, send it to the lawyer, or probably play it to the lawyer when he because he said he will see the lawyer. So bóyá ó record ẹ̀ láti play ẹ̀ fún lawyer yẹn àbí láti send ẹ̀ sí lawyer yẹn.
Bóyá in the course of that conversation tí wọ́n sọ̀rọ̀ dé Ọ̀fà, kò ṣe Ọ̀fà, tí Sunday wá sọ pé ọmọ Ọ̀fà ni ìyàwó òun náà, pé ọmọ ọba Ọ̀fà gan ni ìyẹn Tìmì, I mean, sorry, ìyẹn Ọlọ́fà. So òun ni mo ṣe wá ń rò wípé if that be the case, sorry, I think he said Ẹdẹ, ọmọ Ẹdẹ, ó dà pé ọmọ Ẹdẹ ló pe ìyàwó wọn yẹn, ọmọ Ẹdẹ, not Ọ̀fà, ọmọ Ẹdẹ ló pè é. Ipe nítorí ẹ̀ ni. So ó lè wá wò wípé in that conversation wọ́n wá sọ̀rọ̀ débi pé, ah, ọmọ Ẹdẹ ni ìyàwó mi náà, ọmọ Ẹdẹ ni, kò ń ṣe ìyàwó mi náà o. Bóyá nítorí ẹ̀ lòun ṣe wá ṣe kíni, ló ṣe wá post ẹ̀ sínú WhatsApp group àwọn ọmọ Ẹdẹ tó wà ní ìlú Benin yẹn. So, but because he was under pressure from the different gbasgbos, maybe that is why he the next available irọ́ tó rí lẹ̀ pé, ah, ìyàwó wọn tó ń jẹ́ ọmọ Ẹdẹ ni mo ṣe record ẹ̀ láti fi. Rárá, o ò mọ̀ tẹ́lẹ̀ pé ìyàwó wọn jẹ́ ọmọ Ẹdẹ kó tó kọ́ yẹn ti ń record láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti ń record ẹ̀. So o ò mọ̀ tẹ́lẹ̀ wípé bóyá ọmọ Ẹdẹ ni ìyàwó wọn tó wá ń sọ pé o record call yẹn nítorí ẹ̀. Rárá, èmi feel pé ó record ẹ̀ láti play ẹ̀ fún lọ́ọ̀yà yẹn tí wọ́n jọ ní misunderstanding, or láti send ẹ̀ sí lọ́ọ̀yà yẹn kí lọ́ọ̀yà bá lè mọ̀ pé òun bá Sunday sọ̀rọ̀ tó tọ́, pé inú dẹ̀ ń bí Sunday. Ó lè jẹ́ nǹkan tẹ́mi feel pé bóyá nítorí ẹ̀ ló ṣe record call yẹn. Mi ò feel pé bóyá he has a bad ulterior motive or an evil agenda to him recording that call or posting it out. Now, he said he posted it into the WhatsApp group. Now, people in the WhatsApp group probably got it out. Because about to do the social media, before you know it, ilé post sílé, ilé send sílé, ilé send sílé. Ká ní wípé lọ́ọ̀yà yẹn nìkan ló send ẹ̀ sí. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Ká ní record yẹn wá jáde, ó ti máa tètè mọ̀ pé ọ̀dọ̀ lọ́ọ̀yà yẹn ló ti bọ́ sí ìta. But the fact pé tó ti lọ post ẹ̀ sí WhatsApp group yẹn, it could be anyone in that WhatsApp group. But because he's probably on pressure is the reason why he lied that it's because of the wife is from Ede. I want to put it in the Ede WhatsApp group so that they can render any help for him over there. That is not the reason why he recorded that call from day one. It's another reason. But I don't think the reason is probably a very bad or an evil one. So èmi ni o, this just my own bí mi ṣe rí ọ̀rọ̀ yẹn nìyẹn o. Èmi kàn fẹ́ cut ẹ̀ some slacks, although ó ti gba gbòsgbòs, èmi gan ti tẹ̀ sí ní ojú àti pé mo ti tẹ̀ sí lójú, sórí eyín bẹ́ẹ̀ yẹn. So although irọ́ tó kọ̀ pa yẹn ni kakọ̀ point out, but nítorí pé eléyìí tẹ̀sí, eléyìí tẹ̀sí, ó kàn gba ìgbájú yẹn láti from left, center and right ni, ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n àwọn agitators, ẹ filẹ̀, ẹ filẹ̀, ṣó yé yín? Àti wọ́n ti sọ̀rọ̀ sí, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ọlọ́run máa ń ṣe orí ẹ̀ ní ìgbà míì in an unexpected way. Ká ní nǹkan yẹn ò ṣẹlẹ̀, pé bóyá ọdún yẹn ò bọ́ta, báwo la ṣe fẹ́ mọ̀ pé lọ́ọ̀yà Sàlámì yẹn gan ó ti fẹ́ gbàbọ̀dẹ̀ àbó ti gbàbọ̀dẹ̀ gan ní ká sọ? Báwo la ṣe fẹ́ mọ irú èèyàn tí lọ́ọ̀yà yẹn gan jẹ́ tó wá sọ̀rọ̀ ẹ̀ di con king nítorí ibi tó ṣẹ̀ sí? Ó wá sọ̀rọ̀ ẹ̀ di con king bẹ́ẹ̀ ni wípé bóyá ọ̀fẹ́ níṣẹ́ tó ń ṣe. Ṣe mọ̀ pé ànímọ̀ he is not a professional lawyer. How can your client, you come to see your client, you abandoned your client to go and be doing amebo with somebody else that you saw there? Eh? Ó gbé ẹ̀wù amẹ̀bọ arẹwà wọ̀, ọ̀tọ̀ nìkan tó gbé e lọ síbi kó débẹ̀ tán ló ń ṣe amẹ̀bọ pẹ̀lú èèyàn, ó gbàgbé client yẹn sí orí ìdúró. That is not professional enough. Torí see finish, ó ti see ẹ̀ finish. Ṣùgbọ́n òun gbá sit tight torí ó ti mọ̀ pé wọ́n ti wà on his case. Ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ kí a tẹ̀síwájú o lórí ọ̀rọ̀ Lady K. Èmi fẹ́ pe the lawyer, the Barrister Pẹ̀lúmi wrote a letter to Ọọ̀ni of Ife. To me, I think, lawyer, you are supposed to address that lawyer to all traditional rulers in Yoruba land, not just the Ọọ̀ni. Now, there's something tí ọgbọ́n ọmọ kékeré tèmi ń rò. At this point, I'm going to call on the Aláàfin of Ọ̀yọ́. Now, Lady K is alleged to be a family, a relative or a family of one of the wives of Sunday Igboho. I want to guess, I stand to be corrected. I want to guess that she's a relative of Mrs. Rocco Adeyemo. That is the wife Of Sunday Igboho that was said to be in that house when the whole stuff happened, that was with him when they were going to Cotonou. So I want to believe wípé Mrs. Rọ́pò yẹn ni ló jẹ́ family Lady K, ni Lady K jẹ́ family ẹ̀. Mo fẹ́ rò bẹ́ẹ̀. Now, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, nínú conversation tó leak out, àti get to know wípé ọmọ Ẹdẹ ni ìyàwó olóyè Sunday Igboho tí wọ́n sọ ìyẹn tó jẹ́ Mrs. Rọ́pò, ọmọ Ẹdẹ ni wọ́n. Now, ó ìyẹn máa automatically mean wípé is either kí Lady K fúnra rẹ̀ jẹ́ ọmọ ìlú Ẹdẹ àbí kó jẹ́ ọmọ Ìbàdàn, àbí ó ṣàmọ̀ pé Ọ̀yọ́ yẹn ló máa ti wá. Ìdí ẹ̀ lèmi ṣe máa direct ọ̀rọ̀ tèmi lọ sí ọ̀dọ̀ Tìmì of Ẹdẹ, Ọlọ́fà Àná, bàbá wa Tìmì of Ẹdẹ àti bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé àti bàbá Olúbàdàn, nítorí pé àkàtà wọn, abẹ́ wọn ni wọ́n ti wá kó, ni wọ́n ti wá adopt ọmọ wọn yìí. Bàbá Tìmì of Ẹdẹ, ọmọ yín là ń sọ yìí tó jọmọ ìlú yín. Bàbá Aláàfin of Ọ̀yọ́, abẹ́ yín náà ni gbogbo kinní náà ṣì wà náà. Àwọn tèmi máa direct ọ̀rọ̀ tèmi lọ sí nìyẹn, not just Ọọ̀ni of Ife alone, because the thing that tí àwa èèyàn kan ò mọ̀ ní wípé, ṣé rí àwọn bàbá yìí náà láàrin ara wọn, àwọn gan bára wọn máa mú nǹkan lẹ̀ láàrin ara wọn. Well, it was said that Baba Aláàfin was actually angry that Ọọ̀ni was forward to take steps, despite the fact pé nǹkan tó ṣẹlẹ̀, territory òun ni nǹkan yẹn ti ṣẹlẹ̀. You can imagine that. You can imagine that. I think we should all call gbogbo wọn la máa kó papọ̀, not just Ọọ̀ni of Ife alone. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé the man Ọọ̀ni of Ife is trying. In fact, some few days ago, he said something like ó pàrọwà. He is a man that tries. He is a king that since the day tó ti jọba, ìrẹ́pọ̀ bí gbogbo wa ṣe fẹ́ ṣọ̀kan, òun ni má nìyẹn ń lé kiri jù. Ṣùgbọ́n àwọn bàbá tó kù yóò fi àyè lẹ̀ tó. Ó sọ wípé put supremacy aside and be a monarch that serves your people. Ó ń ju ọ̀rọ̀ sí àwọn ọba tó kù, torí bàbá Láàfin ní pé ó wà forward ẹ ṣábí ẹnìkan ti ṣẹlẹ̀ ẹ olóyè tó ń lọ sí Bẹ̀nẹ̀, ṣèbí àwọn ọba Bẹ̀nẹ̀ yẹn, ó ṣe wá jẹ́ pé Ọ̀ọ̀ni ni ó front láti máa ṣe ẹ ẹ̀mí rányàn lọ kíní kan kíní kan tó jẹ́ pé territory òun nìkan ti ṣẹlẹ̀. Imagine that. Ọ̀ọ̀ni ò dẹ̀ lè dáṣe, nítorí wípé ìjọ wo gan ni Ọ̀ọ̀ni gan ló jọba? Ṣe feel pé àwọn ìjọba yìí pé wọ́n pé bóyá wọ́n close àwọn tí wọ́n wà ní power nísìnyìí, and they were forgetting something wípé a gbé ẹ̀sìn sí orí ní ìlú Nàìjíríà. Mo mention ìlú Nàìjíríà torí táwọn bá tí Yorùbá Nation bá dé, ìyẹn ààyè ọ̀tọ̀ nìyẹn. So mò ń sọ kí n ba lè máa là á ní o. Majority àwọn wọn ló wà ní power? Àwọn ará òkè ọya. Key strategies níbi tá a ti ní ìdìrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ Lady K àbí kò ṣe Lady K tó wà nílẹ̀ yìí, àwọn wo ni ó ń head àwọn department tá a ti ní ìdìrànlọ́wọ́? Àwọn ará òkè ọya ni. Ẹ̀sìn wo ni wọ́n ń sìn? Ẹ̀sìn mùsùlùmí ní 99% wọ́n ń sìn. Ọ̀ọ̀ni Kìrìsìtẹ́nì ni Ọ̀ọ̀ni. Mò ń dárúkọ ní ìlú Nàìjíríà, a gbé ẹ̀sìn sí orí, especially ara àwọn ará òkè ọya. Bàbá Aláàfin wà actively nínú politics than Ọọ̀ni Adéyẹyè tó wà ńbẹ̀. Ká ní Ọọ̀ni tàná ló wà ńbẹ̀ ni, ọ̀rọ̀ yẹn ò bá ti kò bá easy díẹ̀ fún Ọọ̀ni láti tètè ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ó ń gbégbèsè, ṣùgbọ́n ìgbésẹ̀ tó ń gbé, ó ti bá gbogbo àwọn people yìí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n á sọ pé àwọn ti gbọ́, àwọn ti gbọ́. Ká ní pé bó ṣe ń finá mọ́ wọn ni, ká ní gbogbo wọn ni wọ́n pẹnu papọ̀ láti bá bóun ṣe ń bá àwọn people yìí sọ̀rọ̀ ni, kò bá ti kò rẹ kò bá yídi result ní bá a ṣe fẹ́. Ṣùgbọ́n ẹ compare nǹkan tí èèyàn kan máa ṣe pẹ̀lú tí èèyàn bíi 50 bá pawọ́pọ̀ láti ṣe lẹ́ẹ̀kan náà, ṣe mọ̀ wípé ó máa ṣe kí ni, ó máa get as e be. Ṣùgbọ́n ara àwọn people yìí, wọ́n ẹ̀sìn kejì ni wọ́n ń sìn, wọ́n gbé ẹ̀sìn sórí.
Ẹ̀sìn kejì náà dẹ̀ ń sìn. And then ọmọ kékeré ni eléyìí, wọn sí ní age mate àbí age group. Ká ní irú àwọn bàbá yẹn ni tó jẹ́ wípé bíi age kan náà gbogbo wọn fẹ́ẹ̀ jọ rẹ́ni, wọ́n fẹ́ẹ̀ jọ wà, ó máa easy láti máa bára wọn máa sọ̀rọ̀. Ṣé ẹ mọ iye ọmọ bàbá Aláàfin tó wà actively in politics? Bàbá Aláàfin lẹ́nu nínú politics, nínú òṣèlú, nínú politics ju Ọọ̀ni Adéyẹyè tó wà ń bẹ̀. Mò ń là á o, Ọọ̀ni Adéyẹyè lè tó ṣẹ̀ débẹ̀ yìí compare to ẹni tó ti wà nínú politics tipẹ́. Ṣe feel pé ká ní wípé bí Ọọ̀ni ṣe ń bá bàbá Búùbù sọ̀rọ̀, àbáwọn kó tẹ̀ má bàbá Búùbù sọ̀rọ̀, àwọn tó wú àwọn key strategic places yẹn, ká ní wípé bóyá òun àti Ọọ̀ni àti bàbá Àwùjalẹ̀ àti bàbá Aláké, pé wọn kàn pé gbogbo wọn kàn wà kàn pọ̀, ọ̀rọ̀ yẹn ò bá ṣe kí ni, kò bá ṣe, kò bá wọn bá mọ̀ pé yes. Ṣùgbọ́n àwọn people yìí gbé ẹ̀sìn sí orí ẹni. Ọmọkùnrin yìí, ẹ̀sìn tó ń sìn kò ń ṣe ẹ̀sìn wọn. Rapport yẹn ò lè wà ń bẹ̀ tipẹ́. Gbogbo wọn dẹ̀ jù lọ́mọ kékeré. Ìjọ́ wo ló dé politics débi kó fẹ́ wá ṣe kíni? Ìjọ́ wo ló dé? Ìjọ́ wo ló jọba? Ká ní Ọọ̀ni tàná ni, ṣe mọ̀ pé gbogbo wọn àgbààgbà ní gbogbo wọn, ọ̀rọ̀ yẹn ò bá ṣe kíni, kò bá dùn, kò bá ṣe kíni, kò bá easy. Ṣùgbọ́n ìwọ̀nba ni eléyìí lè sọ. Tó bá sọ, ó ń sọ. Ṣùgbọ́n àwọn tó kù, ó yẹ kí gbogbo wọn ó dẹ̀ try láti ṣe. Wọ́n ti pe ètò meeting tí gbogbo wọn ò dá lóhùn, tí gbogbo wọn ò lọ. He called meeting within the traditional institution, none of them answered, honoured it. Lèmi ṣe wá rò wípé eléyìí ò kì í ṣe nǹkan tí èèyàn kan péré fẹ́ ṣe. Gbogbo ìwọ tó o bá jọmọ Oǹdó, tètè drag ọba ẹ̀, kí gbogbo ẹ̀yin ọba yẹn láti ṣe ìpàdé. A máa drag gbogbo wọn kí wọ́n ṣe ìpàdé, kí gbogbo wọn ká kó wọn sínú yàrá kan, gbogbo yín ẹ sọ̀rọ̀. Sort out you put your differences aside and rise up for your daughter, rise up for your indigenes. If you are from Ondo, go and drag your king, your number one king l'Ondo, kó dìde, kó mọ bó ṣe fẹ́ ṣe meeting pẹ̀lú Ọọ̀ni. Eléyìí náà, ìwọ náà dìde, ẹ ṣe meeting, gbogbo yẹn láti ṣe meeting. Lọ́rọ̀ yìí ṣe máa jú. Ẹ fẹnu kò lórí ọ̀rọ̀ kan yìí. Tó bá wù kẹ́ ẹ padà sílé yín, kẹ́ lọ́wọ́ bára yín máa fà nǹkan tẹ́ bá ń bára yín fà bọ̀. Lórí ọ̀rọ̀ tó délẹ̀ yìí, put your differences aside and rise up to why you are there. This is not just directing it to Ọọ̀ni Adéyẹyè, Ọọ̀ni Adéyẹyè. Ó ń ṣe, ó ń ṣe, ó ń gbìyànjú. Ká ní bó ṣe ń ṣe ni gbogbo àwọn tó kù náà ń díje náà ni, kò bá ṣe kí ni, kò bá make sense, nítorí pé a ṣì Nàìjíríà ni wọ́n sì ń deal pẹ̀lú. Odùduwà nation wọn kò tí kò ó máa dé. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ká má live like I'm trying not to be in denial, to be in the present. Ṣùgbọ́n ẹ mọ̀ nǹkan tí eléyìí bá ń koná ẹ̀, ó yẹ káwọn tó kù náà máa konú ẹ̀ kó ba lè tètè jò. Ṣùgbọ́n èèyàn kan ló ń konú ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé bó ṣe ń konú ẹ̀, bó ṣe ń yíṣẹ̀ padà kúrò níbẹ̀, àwọn tọ̀hún gan lè pè wọ́n, "À, sálámà lẹ́kùn o, bàbá bàbá bàbá, ẹ má dá lóhùn o." Èmi fẹ́ believe wípé ẹni tó wà ní ìdí tí àwọn létí Lady K ṣì wà níbi tó wà yẹn, mi ò fẹ́ fi pé bí bàbá bùbù gan ni àbáwọn ará òkè ọya gan ni. Mo fẹ́ believe pé Yorùbá kan ni. Mo fẹ́ believe pé Yorùbá kan ni. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n mi ò sọ wípé bí Yorùbá yẹn jẹ́ ọba o, ẹ má ṣe mí gbọ́ o, but mo fẹ́ mọ̀ wípé ó ní ọwọ́ Yorùbá kan nú. Òun mo sọ wípé tí eléyìí, nǹkan tí èèyàn kan bá ń lù, ìlù tí èèyàn kan bá ń lù, tí àwọn tó kù ó yẹ kán máa lù, kán máa gbé, káriwo yẹn bá lè pọ̀. Ó ń sọ, he is. Ṣùgbọ́n mélòó ni gbogbo àwọn key places yìí gan ni wọ́n máa dá? Ṣé rí àwọn tó kùn tẹ́ ẹ̀rí tó ń bọ́ta yẹn, tí wọ́n mọ nọ́mbà àwọn people yìí ni? Ẹ̀ báwo ni Ṣadé ìyẹn ti wá? Má dá lóhùn o, má dá lóhùn. Ṣòtúgbọ́? Má dá lóhùn. Ah, ẹ kí rí Aláàfin ní Aso Rock, ẹ kí rí Aláàfin. Ṣe rò pé kò ní nọ́mbà? Ṣe rò pé ó ní láti gbọ́n ni? Call ló máa jẹ́. Ṣó ti wá? Má dá lóhùn o. Àbẹ́ mọ̀ pé bàbá ń sọ èdè wọn ni. Bàbá gbódì ará òkè ọ̀yà. Ṣé ẹ mọ iye ọmọ bàbá tó wà actively nínú politics lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí? Gbogbo key strategic places tá ti need help, àwọn tí ọmọ bàbá lọ́yọ̀ọ́ tí wọ́n head wà nù wọn. Tẹ́ ẹ bá mọ̀, kẹ́ tètè lọ máa find ẹ̀.
Àwọn tó wà ní key places, ẹ lọ bèrè pé ọmọ ìlú wo ni wọ́n. Ẹ lọ kọ́kọ́ lọ wádìí náà pé ọmọ ìlú wo ni wọ́n. So kóníkálukú drag gbogbo àwọn ọba yìí, all of them, they must, because of this matter. Ẹ dìde. Bàbá Tìmì Ọ̀fẹ́dẹ́, ọmọ yín Lady K, ṣé ẹ gbọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn án? Ẹ dìde sórí ọ̀rọ̀ ẹ̀. Bàbá Ọ̀yọ́, kábíyèsí, láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, bí ọmọ Ìgbòho yẹn ṣe finú tán yín, tó ṣe gbé yín sí orí bàbá, látìgbà tó ti ṣẹlẹ̀, a ò lè nàka pàtó sí pé contribution bàbá Aláàfin leléyìí, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. A ò lè tọ́ka sí wípé contribution bàbá Olúbàdàn níbi tí ìṣẹ̀lẹ̀ yìí gan ti ṣẹlẹ̀ òun leléyìí. A ò lè tọ́ka sí wípé à nǹkan báyìí báyìí ni bàbá Tìmì Ọ̀fẹ́dẹ́ ti ṣe, a ò lè tọ́ka sí i. Ọ̀ní, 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 Ọ̀ní tá à ń pariwo, ó lè ṣe bọ̀, ṣùgbọ́n Ọ̀ní tó wà ń bẹ̀ yìí, he rather is not the type that likes to exercise his power. If you notice one thing about him, yes, Ọ̀ọ̀ni is powerful spiritually, politically, but this Adeyeye will rather choose to be ordinary to make lifetime change than the show of power to impress, because they will say he's impressing. Kìnnìkan kìnnìkan. That is what this àwọn bàbá yìí ń sọ. Ta ló ń rán níṣẹ́? Kìnnìkan kìnnìkan, igbá kan, àwo kan. Most of the effort tó ń gbé, àwọn kan wà lára àwọn bàbá yìí tí wọ́n sabotage ẹ̀. Bẹ́ẹ̀ ni òun ló ṣe jẹ́ wọ́n dẹ̀ ti mọ̀ wípé orúkọ ẹ̀ gẹ́gẹ́ bí olórí, orúkọ ẹ̀ ní gbogbo ọmọ máa pariwo, ọ̀dọ̀ ẹ̀ ló máa direct lọ. Ṣùgbọ́n adìyẹ ẹ̀ ń làágùn, ìyẹ́ ẹ̀ ni ò jẹ́ ká rí i. Ó ń gbìyànjú. Ọmọ yìí sọ wípé òun nìkan kọ́ la máa drag. Ẹ máa drag ẹ o, bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n òun nìkan kọ́, gbogbo wọn la máa kó papọ̀, especially àwọn tó wà actively nínú politics. Àwọn báwo ló wà actively nínú politics tí wọ́n ti wà níbẹ̀ for more than 20, 30 years? Ẹ nàka sí wọn, àwọn ló yẹ ká kọ́kọ́ máa drag, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ politics ni, kò ń ṣe ọ̀rọ̀ oyè. Ọ̀rọ̀ like it has to do with politics. Now, nínú àwọn ọba yẹn, nínú àwọn royal fathers yìí, which one has been actively in politics since more than 20, I mean, káàgékéré, more than 10 years or 15 years? Ẹ nàka sí. Those are the ones that we are supposed to go and drag. In fact, mo sure pé ó yẹ kí wọ́n ṣe protest. Wọn ò tẹ̀ gbé protest dé palace bàbá Ọ̀yọ́ rárá rárá. Àwọn ọmọ Ẹdẹ, ọmọ Ẹdẹ mà ní Lady K. Ó yẹ kí kinní ti máa wà ní palace Tìmì of Ẹdẹ àbí palace ti Olúbàdàn. Ó yẹ kí àwọn, those are the ones tá a mọ̀ pé wọ́n ti pẹ́ lórí oyè, tí wọ́n dé gbogbo àwọn òṣèlú yìí, gbogbo wọn mọ̀ wọ́n, wọ́n máa, in fact, wọ́n máa gbọ́ràn sí wọn lẹ́nu ẹni tó débẹ̀ níjọ́wọ́ síjọ́wọ́, tí gbogbo wọn wà intimidated by the office or by the power that is occupying, even though he is not even using his power to the fullest. He's not, even though he's not yet, they are still intimidated, which is not supposed to be so. Àwa la máa kọ́ fún wọn. You cannot be intimidated by the power of this one. Put your differences aside and do what? And tackle the problem at hand first. Obìnrin kan ṣoṣo, ṣó wá yẹ kí Lady K ṣì wà ní ibẹ̀? Ẹ máa wo ẹ̀sùn tí wọ́n fi ń kan Lady K. Ẹ wo ẹ̀sùn tí wọ́n fi ń kan Lady K tí kò dé yẹ kó rí bẹ́ẹ̀. Meanwhile, Professor Banji Akintoye have assured us that àwọn ti Benin, lawyer ti Benin Republic, wọ́n wà on strike, wọ́n wà on strike rather. They are on holiday. I think they said they used to have an holiday, like 1 month holiday every year. So it just coincidentally, this whole incident happens when they are about to go for their normal holiday. So I think the holiday will finish on, I think, 17. Then probably 2 or 3 days after the holiday, they should go to court again, and then we get a good judgment that we all have been aching for by the grace Special grace of God. I'm sure Elédùmarè will work out something best in that regard. Ṣó yé yín? I'm sure that ká fi kí a dẹ̀ má dákẹ́ àdúrà náà, ká má dákẹ́ àdúrà náà ju gbogbo ẹ̀ lọ. Èmi kọ́, opinion tèmi kọ́ leléyìí o. Ẹni tó bá bínú, ẹ má take it personal o. Ẹ má ṣe mọ̀ pọ̀rọ̀ tèmi kò kí ní meaning, so it's just my opinion, does not count o. Disclaimer, disclaimer o. Èmi ò mọ anything sọ o. Ẹ gbà pé nonsense mò ń sọ, ẹ má take it personal. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.